Ayé mi kan ló máa ṣe méjì bẹ̀rù dání. Tó bá ṣe ló fáwọn ọkọ̀ rẹ̀ tó bá ṣe, èmi ò ní gbà fún ẹ. I pay your dowry jọ jẹ́ tí mo wá fẹ́ mo kó sùn àmì kó sùn wa. Ẹ̀rí yọ̀ àfẹ́ rí yọ̀ epo ńkọ́, obì, ẹ̀ka lẹ́tà, mọ́tò, umbrella, kí ló dín bẹ́ẹ̀? Kí ló dún wà fẹ́ gbọ́dọ̀ sí mi lẹ́nu? Kí ló dún wà fẹ́ gbọ́dọ̀ sí mi lẹ́nu? Ó ní ìyàwó tó bá wọlé, eyes closed, mouth shut.
Marry me.
Yes, yes!
My darling, marriage is slavery. Gba bí mo yẹ sọ yẹn, tí o bá ti tọrùn bọ̀ báyìí, o ò ní life tiẹ̀ mọ́. You live your life for your spouse.
Pẹ̀lẹ́ díẹ̀.
Kí ló ṣe mí?
I don't understand.
Èwo ló understand bẹ́ẹ̀? Kí ló ṣe mí tó ń kí mi pẹ̀lú?
Ẹ káàbọ̀.
What is it now? Ah, what now? Ṣo fẹ́ rape mi ni? Ṣo.
Ẹ jẹ́ kí n wọ kitchen kí n.
Irọ́, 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 bí akẹ́kọ̀ọ́ gbábọ́ náà dání wọ́n sàn. Jọba bìnrin, kí ló tó àgọ́ níbù báyìí náà? Wọ́n kò ṣàpòpò pòpò fún ẹ, wọ́n náà rẹ̀ gbé mu just like that. Wọ́n parọ́ fún ẹ nítorí tí swallow ẹ̀ hook, line and sinker. Kí ló máa fún pé kò ṣe pé bí ó ti mí ìsẹ̀ torí kò rí ẹ láti jọjọ lórí kú kọ̀pù irọ́ yẹn lọ́ gbé ìwé láyọ̀ ọ̀rẹ́ ọ̀kọ́ tó bá gbọ́ rẹ̀ náà máa sáré bọ̀ bọ̀ bọ̀.
Mi ò mọ ohun tó ń rò tó fi ń láti gbọ́ sókè nù mí ni. Níbo ló ti kọ́ yẹn?
Ọkùnrin kan á gbé ọwọ́ ẹ̀ sókè àlùmí. Tí wọ́n máa mọ science student tí wọ́n mú omi kẹ́míkà tó pò pọ̀ tójú wọn dọ̀tí, tójú wọn dọ̀tí, àbòbí tí ara ẹ̀ kú sí. Wọ́n á pa ní bí ejò àìjẹ́.
Owó ọ̀gá kò yẹ kó le tó báyìí.
Wọ́n lè dúró lọ. Ah! Orlando, pátì kọ́ ọmọ sọmọ kò di àdá.
Baálé, mi fẹ́ sọ pé ogun ló máa pa ẹ́. Mi fẹ́ sọ bẹ́ẹ̀ o, àmọ́ tó o bá sọ̀kọ jẹ́, ogun lè pa ẹ́.
Common sense should just tell you that as the latest wife in this home, I am the commander in chief.
Mọ̀jà yẹ ọmọ tán jẹ́ o, èmi ò tí ì dé bọ́ sọ fún o.
Ah! Well, let me tell you something. If you try it, if you try it, fire the mountain.
Wọ́n ti ọ̀fà lọ ń lọ ni. Fúlàní ní máa fi ọ̀pá kan dàgbà màálù. Ọ̀pá kan ṣoṣo tẹ́mi rí 1 million màálù ní ìfìdá.
Tó rántí pé bí ẹ bá ń jí sí òwò bẹ́ẹ̀ni kò bá bí bó pẹ́ títí tí bí ní abíní. Èwọ́ sì ó sì béèrè wọ àríyá fún ọmọ tí bàbá rẹ̀ kú tó wà ló fẹ́ sún yóò lópo sọ mọ̀ pé ìwọ ló fẹ́ jẹ.
Ṣé wọ́n náwó mi lórí nǹkan tí mo fẹ́ tì ní?
Ẹ wo mọ́mí, ẹ bá mi bẹ̀ daddy, ẹ bá mi bẹ̀ wọ́n ẹjọ́ tó yọ, ẹ bá mi sọ fún wọn gbogbo anything tó bá fún daddy kí daddy dá padà.
Tó o bá gbà lérò gbà nílé ẹ̀yìn òkú làjà ká o, àfi tó bá gbé ọ̀fẹ́ kí n pé ọmọ yìí lẹ́yìn rẹ lókun.
Mi ì lè peku, mi ì lè pààyàn, mi ì lè pẹ̀díyẹ, but I will kill anyone who tries to come in between my boo-boo and I. Not only will I kill them, mo ready láti fi ẹ̀jẹ̀ wọn wẹ̀, mo kí n mú ẹ̀jẹ̀ wọn.
Bẹ́ẹ̀ fún wọn ní ìgbà lówó tí mo fún ọ yọ̀ọ̀ta Galili. Kéèyàn lọ bá bàbá dàda ní ilé pé bàbá dàda ní o, yíjì tí mẹ́mẹ́ yíjì rẹ ti kírun ọdún abẹ́ máa fi kọ́lé epo ẹgbàá o 5 million owó máa rò jọ́kejì bàbá ọ̀dọ̀ fún ọ pé ẹ wá kọ́lé epo bẹ́ẹ̀ ẹ̀yin odi ní ẹ máa kọ́ yíjì sí. Ayé mi. Ẹni tí owó kan mọ̀ wà nínú yàrá rẹ̀.
Bẹ́ẹ̀ ni irú wa èmi ro ilé wa.
kọ́ Ìwọ ló ń kẹ́.
Ilé wa.
Ẹ wá o, ẹ má daṣẹ̀ lóòrùn ìmọ̀ gbogbo ẹ ti ń dàrú mọ́ mi lójú báyìí o, ìṣojú lọ́wọ́ táyì tìbù náà. Ó sàní ní ọkọ sí.
Yé! Iná jó mi o! Iná ti jó mi lọ́burúkú èjò mi rèé o.
Mi ṣe yanu, ìyanu, ìyanu, Ọlọ́run ìyanu, fọ̀rọ̀ mi ṣe yanu, ìyanu, ìyanu, Ọlọ́run ìyanu, fọ̀rọ̀ mi ṣe yanu, ìyanu mo rí nínú ayé Sarah. Ìyanu kan náà ló ṣẹlẹ̀ láyé Jábẹ́sì. Ìyanu kan náà mo rí láyé Joseph. Ọlọ́run ìyanu fọ̀rọ̀ mi ṣe.
Ọkọ mi, báwo ni? Ṣàlàáfíà ọkọ mi, ṣàlàáfíà pẹ̀lẹ́.
Ẹ máa ń ṣe fàájì.
Lọ́dọ̀ ara mi.
Ẹ fún mọ́mí lẹ́ràn.
Ẹ wo, ọ̀rọ̀ ẹran kọ́ lèmi bá wá bí o. Ẹ wo, ẹ̀yin méjèèjì, kí nìkan tó ń ṣe yín náà gan? Ǹjẹ́ ẹ rántí ìgbà tẹ́ ti ṣègbéyàwó sí? Ọdún kìíní, ọdún kejì, ọdún 5 lẹ́wà yìí. Ṣé ó dìgbà tó bá pé 10 years ni? Àgbọ́pá, àgbọ́po. Ẹ wo, aláyé òkè jẹ́ káyé òun ó bàjẹ́ o. Èmi náà fẹ́ fẹ̀yìn mi gbọ́ ọmọ yín pọ̀ ọ́. Àbíjọ́ ni mo fẹ́ ṣe gbogbo eléyìí dà báyìí? Ẹ má jẹ́ kó máa bu mi, kó máa fi mí ṣe yẹ̀yẹ́. Tó bá ní anything tó ṣe yẹn, ẹ sọ fún àwọn parent yín náà. Á lè sàmọ̀nà jù yín lọ, á lè mú yín jáde. Kí ló dé? Ẹ fẹ́ káwọn ọ̀rẹ́ mi máa fi mí ṣe yẹ̀yẹ́ ń gbòòrò ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Kí ni gbogbo eléyìí náà?
Kò ṣe pé bóyá wà tọrọ kan náà, bóyá I take it serious. But the fact that I ṣe test and our test ní kò máa yẹ wá pé we are both fertile. So tó túmọ̀ sí pé ah, any reason fún wa láti pé bóyá sáré màálù kọlù kẹ̀kẹ́. Timing ló matter. So when the time is right, everything will fall into places. So jẹ́ ká
Ọkọ mi, ọ̀rọ̀ time kan lélẹ́yìí tá à ń sọ yìí. Ṣé o gbọ́ nǹkan tọkọ ẹ̀ sọ ń sìn?
Ẹ ní sùúrù. Òun náà ni ọkọ mi bá yín sọ láti ẹ̀ẹ̀kan yẹn. Ẹ wo gbogbo test tá à ń ṣe ni doctor ń sọ fún wa wípé a ní problem, pé ká ní sùúrù, láìpẹ́ láì jìnnà pé Ọlọ́run máa ṣe ìyanu fún wa. Kò sí wàhálà.
Ẹ wo, ẹ̀yin ọmọ ẹ jọ̀ọ́. Alice, ẹ̀yin mi yìí ẹ̀ bó ṣe fẹ́. Ọmọ lèmi fẹ́ fi gbé o. Ọmọ mo fẹ́ fẹ̀yìn mi gbé, ẹ ṣàánú mi o. Irú bí mo ṣe wà bíbá yẹn tó yẹ kó ọmọ yín ti máa sáré kiri, kó ti máa bá mi mu wáìnì tí mò ń mu yìí.
Mọ́mì, ẹ ní sùúrù, ẹ̀yin náà máa di grandma láìpẹ́.
Àmín o, àmín o.
Ṣe rí mo kọ́kọ́ tí mo kàn tí observe ara yín àti màmí ni pé lójú tí yín bíi pé bóyá wà láti ìrẹ̀lẹ̀ àbáwá là serious, but kò rí bẹ́ẹ̀. See, tábà tí a lọ̀rọ̀ gan, tábà ti take ẹ̀ bíi pé bóyá problem ni, àwa rí bíi pé fine, timing ni gangan.
Ẹ̀gbọ́n mi ẹ̀ ń kọ́.
Àwọn ọ̀bẹ wà bẹ́ẹ̀.
Ṣàlàáfíà ló wà.
Àdúgbò. Ọlọ́run ti pè é lọ́nà gbogbo nọ́mbà yẹn kọ̀ lẹ́tà mi.
Yóò jẹ́ network.
Gbogbo salary tí mo fún ẹ. Sani yẹ. Salary tí mo fún ẹ. Báwo ló ṣe ń ṣe?
Ah, ọ̀gá. Ṣebí mo ti ní màá wá fún ẹ lówó búrẹ́dì ẹ.
Ẹ dákun, sẹ́yìn rẹ fún àbúrò mi lóyún. Nǹkan tá ń fún ọ lóyún.
Olórí burúkú gate man yìí ni.
Gate man ló fún ọ lóyún.
Ó ní. Bẹ́ẹ̀ni.
You again.
Pélé, ọba yé mi jẹ́. Pélé, ọba yé mi jẹ́. Oyún.
Ẹ rọra wò mí, ẹ̀yin ni.
Pélé.
Ọ̀gá.
Ṣé wọ́n ní dì?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé o ti fún lóyún?
Ah, àwa ni ọ̀gá, àwa ni.
Àwa. Ta ń jà wá?
Ọ̀gá.
Ta ló ń jà wá?
Àwa náà ni.
Ìwọ again. Fine. Ọ̀rẹ́ ti yé mi. Madam ẹ dìde.
Ṣé ọ̀gá?
Ṣé wàá rí àtìyàwó ẹ̀ kìíní àti kejì àtàwọn àna ẹ̀, ẹ kóra yín bọ́ sẹ́yìn fún ẹ. Tó bá ti ní ojú ara yín tán, kò wálẹ̀ padà wá lóṣù máa kẹ́ra padà.
Ah, ọ̀gá.
One.
Pélé.
Ọ̀gá.
Pélé.
Ṣó wá tán báyìí? Ṣó wá tán? Ebi àpáyín.
Ọmọ ládùn ìgbéyàwó. Ọmọ sì ní adùn ayé.
Wọ́n bi mí wípé kí ló dé tí mo bínú kúrò ńbẹ̀ yẹn. Ìwọ náà wò, Gate man lásán lásán. Ó fún àwọn méjì lóyún. Ta ló mọ̀ bóyá ó tún fún àwọn míì lóyún síta? Ó kì í sọ fún mi, báwo ni ọ̀bọ tí wọ́n ṣe ṣorí tí náà kì í ti tèmi ò ṣe? Ṣe bí Ọlọ́run tó ń fún wọn ní ìrírí adùn ló ń fún èmi ní ìrírí tó korò bí jogbo. Ọlọ́run máa ṣe pàṣà nígbà míì gan.
Mi ní fẹ́ kó sọ̀rọ̀ dé sọ́lọ́run. Má sọ̀rọ̀ bí ẹni tí ò mọ̀ rí. Bẹ́ẹ̀ dá òkú iṣẹ́ òtán. Sórí, àsìkò Ọlọ́run lójú. Tí time bá ti tó fọ́lọ́run láti ṣe nǹkan, á ṣe tí ò ní yọ̀yàn lẹ́sẹ̀ lẹ̀, tí ò ní mú yọ̀nù wáyé.
Ìwọ náà wò ọdún 5. Àwa tí a lówó láti take care ọmọ, Ọlọ́run ò yọ̀ǹda ọmọ fún wa. Wá wo gate man.
Listen, sórí ní ayé yìí, a máa ń ṣáájú ara wa ṣe nǹkan ni, a kì í ṣe jura wa lọ. Ẹni tó bá bí lẹ́yìn, tẹ́nìkan ò tí ì bí tiẹ̀, tó ń bá bí tiẹ̀ lọ́la, ẹni tó bí lọ́la yẹn ní current champion. Ọlọ́run ṣe fẹ́ kí ní àjọ tiẹ̀ ló ṣe rí yẹn.
Tí Ọlọ́run yẹn bá tiẹ̀ fún mi, kó dẹ̀ padà ní.
Jọ, wo bí àti ráwọn tó ń bímọ tó mọ́ náà tó lè ṣọkùn mọ́ lójú náà. Yes. Ṣé kí ló wá ń sọ? Má tọrọ àbíkú fúnra ẹ o. Yá, wàá múra ká máa lọ síbi pàṣẹ lọ.
Mi ò ní lè lọ.
Àwa lọ.
Mi ò ní lè lọ.
Wá lọ, wá lọ, wá lọ, wá lọ, wá lọ, wá lọ. Ọ̀rọ̀ níbi ká relax ń ta tẹ́lẹ̀.
Pẹ̀lẹ́, ṣé kò sí?
Mo rí pósítà kínní kan, audition.
Audition?
Bẹ́ẹ̀.
Kí náà ṣe mẹ́?
Orin, ijó pẹ̀lú rehearsal.
Ó fẹ́ ṣe audition ni?
Bẹ́ẹ̀.
Àwọn oní tíátà àtàwọn olórin.
Bẹ́ẹ̀.
Wọ́n sì tún jó.
Bẹ́ẹ̀.
Èwo ló lè ṣe mẹ́? Èwo ló lè ṣe ń bẹ́ẹ̀?
Daddy mi, mẹ́tẹ̀ẹ̀ta ni sà.
Ẹ̀ẹ́ta ló lè ṣe?
Bẹ́ẹ̀ sà, mo lè jó, mo lè kọrin, mo lè tún lè ṣe fíìmù.
Ìwọ lè jó, lè kọrin?
Bẹ́ẹ̀.
Ó yá, kọrin kí n rí ẹ. Kọrin kí n gbọ́.
Ok sà, orí mi bá mi ṣe o.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀, orí èwo ló bá ẹ ṣe? Orí èwo ló bá ẹ ṣe? A ní kó kọ́ṣẹ́, ò lè kọ́ṣẹ́. Jẹ́ kí n kọ́ sọ nǹkan fún ẹ. Àwọn mélòó lórí bíi tiẹ̀ yìí tó ń ṣe tíátà? Àwọn tó ń ṣe tíátà, àwọn tó decent ni, tí wàá rí wọn, tí wàá mọ̀ pé èèyàn ni wọ́n. Wọ́n ní orí ẹ̀ báyìí ṣe, orí ẹ̀ wo ló ń báyìí ṣe? Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Mi ò ní pẹ́. Kí ni mo sọ fún ẹ? 10 kọ́bọ̀ mi ò lè waste ẹ. Gẹ́gẹ́ kúrò wájú mi. Etí ẹ̀ di. O ti parẹ́ bí ewé mọ́mọ́ yìí. Mo ní kó kúrò wájú mi. Get inside.
Ẹ jọ̀ọ́.
Olóṣì. Fọ́ọ̀mù kọ́.
Ṣe bọ́lọ́run tó dá ẹni tó pé ló tún dá alábọ̀ ara.
Kúnlé, ọ̀rẹ́ sábà máa ń fọ́ ní nìṣá, báwo lẹ́fẹ̀ẹ́ tèmi?
Ah, bọ̀bọ̀ yìí dùnà ká ní pé kò ṣe pé mo ká ẹ mọ́ bí ń sìn mi ní mọ̀ pé wà ń tàn.
O má bínú jàre, wọn pé mi ní contact ẹ lọ́wọ́ mọ́. Ẹ má bọ́ kan ní kí wọ́n ṣe fàájì bíbá ẹ lásán ni.
Má ṣe yẹn.
Ìyàwó ẹ̀ ń kọ́, àwọn ọmọ náà ń kọ́?
Tọmọ ẹ àìwòjọ Ọlọ́run yàrá dẹ̀ ṣẹlẹ̀.
Má sọ fún mi pé o ò tí ì bí ọmọ rárá rárá.
Well, a kì í sọ pé yóò tí ì bímọ, àìwòjọ Ọlọ́run yàrá dẹ̀ ṣẹlẹ̀.
Ẹ ṣé ẹ̀dẹ̀ ti gbìyànjú lórí ẹ̀, bóyá maybe spiritually, irú àwọn church tó ń pariwo ẹ̀, ká lọ sọ́dọ̀ pastor wọn, ká bá wọn sọ̀rọ̀.
See, I don't want to go spiritual, okay? Mi like máa tójú bọlé pé ẹ kinní kan ṣe nǹkan kan, ẹja filẹ̀ pé Ọlọ́run á ṣe ìyanu ló bá tán.
Kúnlé, wẹ́ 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 wẹ́, because èmi ní ìsìn mo ṣe wà ń sìn, mo ti bímọ, mo wà okay. In fact, mo ti stop láti máa bímọ gan báyìí because ọ̀rọ̀ kékeré tí mo bí yẹn ti tẹ́ mi lọ́rùn. Àdẹ̀lẹ̀ máa bára wa nìkan má tú ọ̀rọ̀ bára wa sọ náà. Ọ̀rẹ́ mi, fọkàn balẹ̀, bóyá kó try Dr. Ben. Guy yẹn, ó wá sí course in last year ní America.
Ṣùgbọ́n ẹ̀ mo dẹ̀ believe pé ó good gan. Tí n bá fẹ́ contact ẹ̀, tó bá bá sọ̀rọ̀, in fact, mo mọ̀ pé Ọlọ́run máa gba ara ẹ̀, á máa fi ṣe ìyanu lórí ọ̀rọ̀ ẹ̀.
Well, tó bá sọ bẹ́ẹ̀, but
Ẹ má lọ síbẹ̀, jẹ́ ká try luck ọlọ́dẹ̀. Jẹ́ kí n fẹ́ ní nọ́mbà ẹ̀.
Ẹ jẹ́ kí n fẹ́ ní nọ́mbà.
Okay, right.
So a lè text number yẹn sí mi, then màá láti kọ́ báyàwó mi sọ́nà ṣùgbọ́n irú nǹkan báyẹn o gbọ́dọ̀ inform ìyàwó ẹ̀.
Ṣóúnjẹ yẹn ló ṣe.
Mi ti àwọn ti sọ fún ẹ. Báyọ̀ wà ní town.
Báyọ̀. Báyọ̀ èwo nìyẹn?
Ah, Báyọ̀ school mate.
Oh, you mean it?
Yeah.
Pé Báyọ̀ wà round. Níbo ló ti rí?
Àná tí mo kó lọ́fíìsì, mo ní láti àwọn ibi ìpàdé òun ní club, cash love deal with me. Mo kàn níbẹ̀, mo kàn wá, àmọ́ òun wò. Báyọ̀ rí mi. Ah, ọgbà yàrá fà. Báyọ̀ dé. Mo sọ pé táwọn náà, ah, ọ̀gá àwọn ojú ẹ̀ rèé láfà ló ṣe dákun sọ̀rọ̀. Ń bèrè ẹ̀, ń bèrè àwọn ọmọ mi, ah, ọmọ, ẹni mo jọ́ lọ́n fún ẹ̀ ni, bọ̀gbẹ́ kò yẹ láṣọ ẹ̀. Wọ́n ní à, ń bẹ̀rẹ̀ lọ́rẹ́ kan, wọ́n the guy is a gynecologist. A very good one at that. Àwọn oníṣòwò bẹ́ẹ̀ máa ń lẹ̀. Akọ̀ lè rí, not be a try and all that. Me and the guys into àwọn alternative therapy yẹn náà. Okay, no problem. But the same, mi ti lè fún ní bí a go ahead bí a máa làbá mi lọ. No. I need to just seek your consent first and talk to you about it. If you feel we should go, fine. But I feel we necessary, so be it.
Kí ló dé tí mi nífẹ̀ẹ́? A máa lọ nìyà.
No. Ìgbà kan máa di pé bóyá àbí pé lórí àwọn ọmọ àmì tó débọ́lé ìfẹ́ yẹn àsìkò náà lójú.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? A ní láti lọ ni o. Ṣé o ti pe dókítà náà?
Mi ò dúpẹ́ ọ̀rẹ́. Mo kàn bá nọ́mbà mi ò mi ò sí ẹ̀kọ́ mi ò pẹ́.
Why?
Mo fẹ́ sọ fún ẹ náà kí n mọ̀ bóyá o nífẹ̀ẹ́ sí ká lọ àbọ̀fẹ́.
Why tí mi fi ní nífẹ̀ẹ́ sí?
Tó bá rí ká pè, a lè pè ká bọ̀ bá pẹ̀lú ẹ. Ẹdìyẹ ni, ẹdìyẹ ìbílẹ̀ ni.
Ẹyẹ ìbílẹ̀ ni ọkọ. Òun náà mọ̀ pé mi like agric. So ìbílẹ̀ yìí máa ń jẹ.
Mo wò náà pé ẹsẹ̀ gùn kọjá náà mà. Àwọn ilé tó máa ń yí ju àwọn kìnìún lọ.
Wọ́n pẹ̀lú iye ìwọ dá ẹdìyẹ ìbílẹ̀ mọ̀.
Wọ́n máa ń gbó káká. Àwẹ̀ máa ń yí.
Ẹ gbà mí kẹ́, ok, jọ máa lọ, o ò lè wọlé.
Wọ́n ní kẹ́ máa lọ.
Ní sùúrù, olùwọ́ wá o ò lè wọlé sẹ́ẹ̀.
Irọ́, mo fẹ́ wọlé.
Ẹ jẹ́ gẹ́gẹ́ bí ọba àwọn oníbàbàrà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ káàbọ̀ màjàre.
Ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàbọ̀ màjàre. Bí a ṣe ń gba orúkọ àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń gba nọ́mbà tá à fún wọn tag tí wọ́n ń wọlé, mo dédé rí guy yìí, ó ṣà ń pariwo òun fẹ́ wọlé, òun fẹ́ wọlé. So mo jẹ́ kó yé mà pé a ṣèpàdé àwọn abirùn bíbá yìí, bẹ́ẹ̀ ò yẹ kí n ṣe ọgbà àwọn oníbàárà, pé kó ní sùúrù, pé ibẹ̀ sí bá mi drag, ó ṣà ń pariwo òun fẹ́ wọlé, òun fẹ́ wọlé, òun fẹ́ wọlé mà.
Ẹ ní láti máa ní sùúrù. Sorry.
Mi ò kí ń ṣe oníbàárà.
Òun ṣe oníbàárà. Jọ̀ọ́ má bínú, wọ́n fún ẹ lówó, olóhùn ṣe oníbàárà, ẹ kí ló wá ṣe ń bí?
Ṣé mo wá wọ̀nyí, ṣé mo múra bí oníbàárà báyìí?
Ok, ní sùúrù. Ṣé ìwọ gba fọ́ọ̀mù bíbá? Ok, ẹ bá mi ṣẹ́ẹ̀kì ìwé ẹ̀ bí kí lorúkọ ẹ náà?
Orúkọ mi ni Jẹ́yọ̀ Ojúbọlámù.
Jẹ́ ń ṣe kí ni? Jẹ́yọ̀ sí ibà is there.
Ó yẹ kẹ́ máa ní sùúrù, ẹ máa kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ nǹkan tó wá ṣe, bẹ́ẹ̀ bóyá ó gba fọ́ọ̀mù àbí kò gba fọ́ọ̀mù. Ẹ ìdẹ́ fa wàhálà ń bí látẹ̀kọ́. Ẹ ní láti máa ní sùúrù o. Ok, ẹ bá mi wà fẹ́ẹ̀ mi.
Ẹ Mr. Jẹ́yọ̀, ẹ wá síwájú yín. Jẹ́yọ̀, kí ni orúkọ yín? Jẹ́yọ̀ Ojúbọlámi. Ojúbọlámi. Ojúbọlámọ̀. Ẹ kà ń kọ́ mi.
Ẹ ní láti máa ní sùúrù fún àwọn tó nǹkan tó.
Tó yẹ kẹ́kọ̀ọ́ ṣe ń gbà tó débi báyìí, ẹ máa wo ìwé yẹn bóyá orúkọ ẹ̀ wà níbi àbí kò sí mẹ́. Tẹ bá béèrè orúkọ ẹ̀, tẹ bá dẹ̀ béèrè pé ṣé ó gba fọ́ọ̀mù àbí kò gba fọ́ọ̀mù, ẹ máa wo ìwé yẹn, ẹ dẹ̀ check ẹ̀ bóyá orúkọ ẹ̀ wà níbi àbí kò sí níbẹ̀. Because ìkan náà ni gbogbo wa, kò yẹ ká máa fi ọwọ́ ta wọ́n sẹ́yìn láàrin.
Ìkan náà ni àwa àti.
Ìyẹn wọ̀ máa ní sùúrù.
Our love is for real. Our love is for real. I'm a love, I'm a
My dear, kí mo rí tí mi tiẹ̀ sọ fún ẹ nípa promotion tí mo ní pé wọ́n fẹ́ ṣe ní company wa yẹn.
Oh, yeah, ó lè fẹ́ ṣe audition fún promotion kan nǹkan.
Can you believe wípé bọ̀bọ̀ kan wà lára àwọn tí wọ́n wá sí audition yẹn? Bóyá handicap ni àbí dídìrín, mi tiẹ̀ lè sọ. Can you believe wípé bọ̀bọ̀ yẹn wà lára àwọn first three tí wọ́n pick?
Are you serious?
Ah, ah. Ṣé màmá tan ẹ ni?
Oh, that's serious. That's a very good one. You see, nǹkan tá a máa sọ yẹn. The fact pé èèyàn wà physically challenged, èèyàn ní pé kò lè ṣe ìrìnmọ́ láyé. You see, disability is not inability. Téèyàn bá wà tó bá ní àléébù kan àbí kejì, ẹ mú ewu ẹ níbẹ̀, ẹ encourage ẹ, ẹ wo bí tí ó ti lè function dáadáa. Do you understand? So it's a very good one, and that's nice.
Ìmọ̀ pé wọn náà máa sọ náà. Ìbá ti dùn tó kí àwọn ìjọba wa lè assist àwọn people wọ̀nyí.
You see, so when you talk about ìjọba, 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 the government starts from home. Èmi àti ẹ̀dájọ́ ń gbé àdúgbò pẹ̀lú àwọn èèyàn yìí. Àwa la mọ̀ bí tá a ti lè kọ́kọ́ ràn wọ́n lọ́wọ́. Gẹ́gẹ́ bí aráàlú, káwa náà ká ṣe ipa tiwa tó yẹ ká ṣe. Ẹni báyìí ó nílò ìrànlọ́wọ́ mi, ìwọ ràn án lọ́wọ́. Be a good neighbor, be a good friend, be a good sister, be a good brother to these people. And you find out that in the long run, the society will be a better place for us to live in. So when you talk about government, it starts from the home. It starts from you and I.
Ìbá ti dùn tó pé kí gbogbo àwọn èèyàn rò bí wọ́n ṣe rò yín.
Well, it's a gradual process. Tẹ́yìn náà bá ṣe tẹ́ ṣe ń sìn yìí. Ẹ máa wo nǹkan tẹ́ ẹ lè ṣe láti lè máa ran àwọn tó ń ra ọjà yín lọ́wọ́. Kò ṣe bẹ́ẹ̀ náà ṣe máa méèkó méèkó àbí máa ṣe máa kówó jẹ nìkan lẹ́ máa rò.
Mo ti ń sọ̀rọ̀ tó dáa látẹ̀kọ̀, tún gbé e kúrò jọ.
Ìyàwó mi tó ń kówó jẹ. Ọ̀rọ̀ ní sùúrù, irú ọjọ́ yẹn náà tó sick, tó call in sick, tí ọ̀rẹ́ ẹ̀ dókítà ọlọ́gbẹ̀sẹ̀ tó fún mi ní fake medical report tó mú lọ síbi iṣẹ́.
Èmi gba fake ni, kí fake ni mo gbà.
Sọ pé gbẹgbẹ kówó jẹ náà ni.
Ṣe rí with the file tí mò ń study, ẹ̀yin méjèèjì ẹ̀ ní problem kankan. You are both fertile. So, but nǹkan kan wà tí màá ṣe fún yín. I'm going to place you on some medications and mo máa fẹ́ kẹ́ ẹ lò judiciously. Ẹ gbọ́, madam, this time around, ní fi ṣàwọn o. You have to be very generous with it. And uncle, ní sùn kẹfọ gẹ̀dẹ̀ para, bó bá ṣe ń jù náà ní kẹ́yìn náà máa hàn. Kò sí pé bóyá ẹ jáde ẹ ṣe kíni, because timing yẹn tẹ́ máa meet yẹn, I'm going to tell you, and I don't want you to miss it. You're not going to miss it. It's my area of specialization, and I'll make sure you have the best, okay? So, but nǹkan kan tó ti amuse mi gangan, ẹ̀yin méjèèjì, the same birthday, date of birth, same age. How come?
Oh, well, you see, I wouldn't want to say ó kàn wá coincidental, but you see, bí a ká nípa àwọn nǹkan tí ó really attract wá síra wa nìyẹn.
Wow.
I could remember we started while we were in school.
Okay. Fún mi, o lè change, ó ti yá ń jealous. Kí ló ṣe wọ́n báyìí?
Ọmọ tó wà nínú
Ìwọ láyé o lè change, kí ló ṣe yẹ? Just let them be.
Ọmọ yẹn wà òkè ibẹ̀ pé mo kàn láìpẹ́ ọjọ́ kan wọn bá kí n bá ṣe ẹ gbé súnmọ́ wọn ọ̀gá mo kọ́ tó máa
Tó bá ti dé ìwà ẹ̀kọ́. Tó bá ti dé ìwà ẹ̀kọ́.
Oh! Sorry, ṣé mo rí ẹ fún like a minute? I'm sorry, má bínú.
No problem.
Excuse me for a few minutes. Lọ náà. Ah.
Èmi ò plan fún birthday yìí, ṣùgbọ́n èèyàn mi, ẹ̀jẹ̀ mi tó ń organize party mi, ìjọba mi pàtẹ́wọ́ fún ẹ. Ẹni tẹ máa jẹ, tẹ máa mu, everything mi ò máa pa. Àwọn tí wọ́n dálẹ̀ ní ṣe God bless you. Ṣùgbọ́n kíní kan lè mímọ̀ tí ọkọ̀ mi bá mi ṣe léde. Kí n tó gé àkàrà ìbò yìí, mo fẹ́ pé èèyàn kan tí ó wà ní jẹ́ pé someone very close to my heart, someone that I so much appreciate láti join mi níbí. Mademoiselle. You see, nǹkan tó special nípa ẹni tí mo sọ yìí, màá ṣàlàyé fún wa. Ṣe rí lẹ́yìn pé a jẹ́ birthday mate, ọjọ́ kan náà, oṣù kan náà, ọdún kan náà lọ́jọ́ pé ó tún kún ara àwọn nǹkan tí ó jẹ́ kí ọ̀rẹ́ wa wọ̀. Ṣùgbọ́n lọ́jọ́ ni mo fẹ́ ṣe nǹkan tí ó ti wà lọ́kàn mi tipẹ́ tipẹ́. We're friends, best of friends, but mo fẹ́ ká gbé ọ̀rọ̀ ọ̀rẹ́ wa yẹn ká gbé sí ìpele yìí, ilé ìwé pè ní next level. So, I'm actually on words, but I'm not so in front of everybody,
So it's just one of those things.
That's lovely. That's lovely.
Doctor, àbí bí ẹni pé mi rí irú ẹ̀ rí ni, because always nínú mi máa ń dùn torí pé a jẹ́ the same age mates. Then àdúrà tí mò ń gbà sí Ọlọ́run ni wípé tí n bá máa fi inú mi yìí ṣe oyún, kí n tún wá bí ní the same day.
Ìyẹn náà dà, a jẹ́ pé àtọmọ o àti bàbá o àti ìyá, everybody lẹ́ẹ̀kan náà. That's lovely. So ẹ jọ̀ọ́, for the drugs, I'm going to make sure that you get it before you go now. So. And ẹ jọ̀ọ́, ẹ lò dáadáa, ṣe ti gbọ́? Ọlọ́run máa ràn wá lọ́wọ́, ṣe gbọ́? Thank you very much.
So, shall I drop file here?
No. Let me study it.
Okay.
Doctor.
Kí ló ṣẹlẹ̀?
Couple tó kúrò ń bíbá ẹlẹ́kan yẹn, wọ́n l'accident.
Wọ́n accident? Ibo ló wà?
Wọ́n wà ní emergency.
Ó yá, jẹ́ ká lọ. So, madam, ṣe rí our situation tó wà sí mi no critical, but whatever it is, a ti stabilize wọn. So mi ní fẹ́ kẹ́ fúnra yín ní anxiety, ṣe gbọ́? Ọmọ daddy nǹkan?
Wọ́n ti late.
Oh, sorry about that. Ẹ̀yin kọ́?
Àwọn òsín rí.
Wọ́n travel. Bẹ́ẹ̀. Okay. Ẹ bọ̀, kò sí problem. Right now wọ́n need ẹ̀jẹ̀.
Wọ́n máa gbẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin náà lè donate fún wọn, ṣe gbọ́? So but nurse, bá mi pè Mrs. Bamgboye. No, mi ẹ wá, ẹ farabalẹ̀ o, mi ní fẹ́ kí ẹ fúnra yín ní anxiety, ṣe gbọ́? Kò sí nǹkan tó máa ṣe wọn lágbára náà. Nǹkan tí mo fẹ́ kẹ́ máa ṣe ni pé kẹ́ máa gbàdúrà fún wọn. Okay, Mrs. Bamgboye.
You sent for me, sir.
Yes, ẹ pẹ̀lẹ́. Àwọn ní lab technician wa. Ẹ máa lọ bá mi gba sample ẹ̀jẹ̀ àwọn méjèèjì, kẹ́ bá mi vet ẹ̀ wò dáadáa bóyá kò sí ní problem. Àwọn ní parent àwọn patient on the accident yẹn.
Sorry o.
Ẹ̀yẹ ẹ tètè lọ. So but ẹ má fúnra ní anxiety, ṣé ti gbọ́? Ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn.
Ẹ wá wòran o.
Àwọn patients tó wà ní ward 4 yìí, tẹ́ni kí lọ ṣe test fún àwọn parents wọn, ẹ̀jẹ̀ wọn ò match rárá o. This is sir. Kíkọ́ tó ṣe wá yẹ mi lẹ́nu ni pé ẹ̀jẹ̀ àwọn patients méjèèjì ó ti close jù. Why tí ẹ̀jẹ̀ àwọn parents wọn wá match pẹ̀lú táwọn ọmọ wọn?
This is serious. Kí ni àwọn wá ṣe báyìí?
Mi mọ̀ bóyá ká pè wọ́n ká interview wọn náà.
And we need to save life right now.
Wọ́n ní láti interview làwọn yẹn náà.
Hey, àwọn parents náà wọn làwọn bí wọn. Bá am I to doubt that? But now ẹ̀jẹ̀ wọn ò tiẹ̀ lọ rárá.
Nǹkan tó funny ni pé kò sí nǹkan tó jọ mọ́ ẹ̀jẹ̀ wọn rárá nínú blood bank wa.
Ẹ wo, I just don't know what to do.
Bóyá tẹ́ bá mind, ẹ̀jẹ̀ mi àti àwọn people yẹn ó para ó papọ̀ gan. Bóyá kí mi donate fún wọn for now.
Really?
Yeah.
Fine, ẹ jẹ́ ká save situation yìí. I will be very glad.
Okay.
You know, thank you very much. Later, tó bá dẹ̀ lè bá gba blood sample yẹn tẹ́ ṣe tán, then we can interview both parents.
No problem.
All right, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́. All right.
Kí n sọ, àbí kí n má má sọ ni ọ̀rọ̀ yìí bóyin sí mi lẹ́nu.
And right now, I need that to save situation tó wà lẹ́yìn.
Kí ló ṣẹlẹ̀, dókítà?
Àwọn ọmọ ẹ wà láyọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n a ṣe blood test fún ẹ̀ méjèèjì. Kò dẹ̀ sí ẹnì kankan nínú yín tẹ́jẹ̀ ẹ̀ bá ọmọ yín mu. And tẹ́ bá fẹ́ kí a save situation yẹn in good time, ẹ jẹ́ ká mọ òkodoro ọ̀rọ̀ yìí. We search through our blood bank, kò sẹ́jẹ̀ kankan tó bá mú bẹ̀. And we need to save lives.
Dókítà, ẹ wo, iná ti wá jó lórí kókó báyìí. Ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe jẹ́. Èmi kọ́ ni biological parent ọmọ yẹn. Dókítà, mo adopt ẹ ní.
Mummy, ṣé ẹ like oúnjẹ tí mo ṣe bí kí n bá yín ṣe nǹkan mi?
Oúnjẹ, oúnjẹ ṣáá. Tí n bá fẹnu kan oúnjẹ nínú ilé yìí, ó máa korò lẹ́nu mi.
Ah, mummy, kí ló dé? Ṣé mo ṣe yín ni?
Ọmọ ni mò ń wá. Ọmọ. O ò bímọ. Oúnjẹ là ń rí. Ó ga ọ́.
But mummy, kò ń ṣẹ̀bi mi. Ibi ká dúró dàsìkò Ọlọ́run.
Kò ń ṣẹ̀bi ẹ. Ṣẹ̀bi mi ni.
Rárá.
Ẹ̀bi ọkọ ẹ. O gbọ́ pé àbímọ nínú ìran wa. Kí ló dé? Ọjọ́ tó ti so oúnjẹ nílé, o gbé fọ́mọ jẹ ni. Kò sọ́mọ. Òun lọ sọ́jà, òun raṣọ, òun ra ṣíṣìn wálé pé ọmọ gbà. Kò sí.
Mummy, ó ti lọ ṣàyẹ̀wò, wọ́n dẹ̀ ní pé ká ṣe sùúrù pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa fún wa lọ́mọ.
Ẹ ti ṣàyẹ̀wò. Akọ ajá ni ẹ, o ò lè bímọ. Àtìgbà tó ti wọnú ilé wa, mo ti mọ̀ pé o ò lè bímọ, o ò lè bímọ. Ṣíọ̀, akọ ajá, abìnrin lẹ́sẹ̀.
Bíbélì ti fìdí rẹ̀. Ọmọ inú ni.
Okay, Mr. and Mrs. Akinyemi, ẹ ṣé gan. Side ibi ni àwọn babies wa wà.
Okay, ma.
So máa mú yín lọ bẹ́ńtìn, ẹ lè check, ẹ lè pick tó bá wù yín.
All right, Ah,
Mo ti ẹ̀ ṣọ́ọ̀pọ̀ ẹ bá wa tọ́jú wọn. ẹ ṣé gan. Yes, sir.
I'm Inspector Seyi. Here with me, Corporal Mary. Ẹ jọ̀ọ́, accident kan ló ṣẹlẹ̀ lọ́nà Adó Road níbí báyìí, lọ́nà Àfàwọ̀ yẹn. So accident yẹn dẹ̀ fatal gan débi pé ọkùnrin àti obìnrin tó wà ní mọ́tò yẹn wọ́n ti kú.
Oh my God.
Fortunately, àwọn couple kan wọ́n gbé baby kan dání tí wọ́n ní wọ́n gbé nínú mọ́tò yẹn. So àwa ní kan máa gbé lọ náà títí tá a fi ṣe investigation wa. But on getting there, pé ká lọ gbé àwọn òkú yẹn, ká lọ gbé wọn, àwa tún rí another baby. So àwa ní kí á gbé ọmọ yẹn wá sọ́dọ̀ yín because ara wà safer lọ́dọ̀ yín ní àfi ká gbé wá.
Oh, what a tragic story. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Sorry, my dear. Ah, pẹ̀lẹ́. Mo ẹ̀ ní bínú ni. Mo ní kí sáré mú wọn lọ wo àwọn babies wa, bóyá ẹ máa fún mi ní 10 minutes.
Okay.
Màá join.
Ah, no, madam. Okay. Ẹ ní ìdí àti mú wa lọ ward náà.
Kí ló ṣẹlẹ̀?
Ah, kò sí anything. I'm okay with this baby.
I like baby.
Yes. Oh, baby girl.
Abẹ́ẹ̀ ní ṣe Ọlọ́run. Ó yẹ jẹ́ ká wọlé. A kàn ní ìdá àti sign gbogbo necessary.
Document. Ẹ ṣé.
Thank you, ma.
Adoption.
Bẹ́ẹ̀ni, doctor. Ẹ wo, doctor, ẹ̀ dẹ̀ máa wo láti ìgbà tí mo ti adopt ọmọ yẹn, kò sí nǹkan kan tó lè mọ̀ wí kì í ṣe èmi ni mo bí o. Tí ò bá sí nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó lè mọ̀. Àmọ́.
It's okay, it's okay. Mrs. Gbadegesin.
Ó ga ọ, at last. Àṣírí wa wá tú. Doctor, kì í ṣe mi mo bí. Bẹ́ẹ̀ni. Mo rí gbé ní along Ado Road ni.
Ajá kò gbó, kò gbó.
God.
Ajá kò gbó,
God, Accident ni.
kò gbó.
Ah, please help.
Ajá kò gbó,
God.
kò
Oh my God. Please help.
Ta ni ọ̀rọ̀ tèmi fún? Ta ni ọ̀rọ̀ tèmi fún? Jíhun jímọ̀ jí sáyé. Ṣe bọ́lọ́run tó fún ẹ ní ìrírí adùn. Òun ló fún mi ní ìrírí tó korò bí ìjọba.
Sorry, sir. Ẹ jọ, àwọn kan tó ń pariwo mẹ́rin mú láti stop mi. Mo ń gbọ́
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé incident kan ló ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Along that Ado road, tí a bá ti kọjá ibi odò ó lé mi yẹn.
Yes.
Ẹ lọ́nà àdó bíbá yìí, a kò mọ́ lọ sí village mi ni. Mo kọ́ pé mọ́tò ìtorí bọ̀gbó láti máa débẹ̀, mo rí pé accident ló ṣẹlẹ̀, ọkọ ti kú, ìyàwó ti kú. Wọ́n rí pé ọmọdé ń pariwo, àwa rescue ọmọdé yìí. Wọ́n ṣe ní ká wá report fún ní station. Ẹ ṣe máa lọ mú fún àwọn cops wọ̀nyẹn bí lẹ́fọ̀ ọmọdé ṣe máa safe.
Ah, ẹ ṣé gan.
Ọlọ́run yìí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Thank you very much. Ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́.
Ẹ ìyẹn ò ṣe problem. A máa lọ move àwọn corpse yẹn, then adé alẹ́ bí wọn wá. Nítorí wọn bá fún mi ní tọmọdé yìí, tọmọdé yìí ló ń bá fún mi.
Ẹ wo officer, ẹ̀yin ẹ fọ̀rọ̀ ọmọ sílẹ̀, ẹ lọ take àwọn corpse wọ̀nyẹn náà, èmi máa take ọmọ pending the time tẹ máa fi rí relative àwọn victim yẹn.
Ẹ má worry, ẹ má bẹ̀rù o, ọmọdé safe. Gbogbo details family wa a máa fún yín.
Ẹ ṣé, tí mo fẹ́ sọ gan nìyẹn, ẹ ṣé.
A máa fún yín, ẹ má bẹ̀rù.
God bless you, ẹ ṣé gan. Ẹ jọ, ẹ bá mi kọ details yẹn sí bíbá. Ẹ jẹ́ kí n pe àwọn officer mi. Yes. Hello, Officer Mary. Yes, release, relax, relax. Jọ bá mi arrange àwọn boys, then kẹ̀dẹ̀ gbé mọ́tò. À ń jáde nísinsìnyí. Accident kan ṣẹlẹ̀ lọ́nà Adó Road nísinsìnyí. Mọ́tò méjì. Yes, ká lọ gbé body yẹn. Yeah, thank you.
Ẹ jọ̀ọ́ máa, year wo ni adopt ọmọ yìí?
December 1980, bẹ́ẹ̀.
1980. Mummy wa, ọ̀nà bo ni ẹ ti rí accident yẹn?
Along Ado Road ni wọ́n ti rí gbé.
Alright, but ṣe mọ̀ tó ṣẹlẹ̀? A ní sample ẹ̀jẹ̀ rárá nínú blood bank wa. The only blood tó bá ti wọn mu òun ni ti Mrs. Bamgboye. A dẹ̀ ti fún wọn. So àti ti kọ́kọ́ stabilize the situation náà. Wọ́n wà ní ward ìsìn tó ń try láti get better. So ẹ tí ní kí stop wọn. So ẹ̀yin méjèèjì, since that ẹ̀ mọ biological parents wọn, tó dẹ́ pé ẹ̀yin ni adopted parents, so there is no problem about that. Ẹ̀yin náà ṣe ni òbí wọn náà ni. Ṣùgbọ́n a máa need the assistance yín gan. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I want you to stay put, okay?
Thank you so much. Thank you, Mr. Bamgboye.
Ìyanu, ìyanu, Ọlọ́run ìyanu, fọ̀rọ̀ mi ṣe yanu. Ìyanu, ìyanu, Ọlọ́run ìyanu, fọ̀rọ̀ mi ṣe yanu.
All right, ẹ jókòó.
Thank you. Doctor, èmi rò pé ó ti tó time tó yẹ ká jẹ́ kí Táíwò àti Kẹ́hìndé mọ biological mother wọn.
Mrs. Bamgboye, ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ sí live on assumption. Tá a bá tí ní fact wa lọ́wọ́, kò yẹ ká máa ń ṣe Táíwò àti Kẹ́hìndé o. Ọkọ àti ìyàwó ni wọ́n. Ìyẹn ni ká kọ́kọ́ mọ̀. That's the number one thing. Tá a bá wá sọ pé approve it further nígbà tí DNA bá jáde tá a rí bẹ́ẹ̀, then it is questionable la máa lè fi mọ root kìíní. But tí DNA ò bá tí ì jáde, ah.
Doctor, fact ti jẹ́ ká mọ̀ wípé ibi tí àwọn adopted parents wọ́n ti rí wọn, ibẹ̀ làwa ti ní accident then. Besides, the same blood ni èmi àti àwọn ọmọ méjèèjì tá à ń sọ̀rọ̀ ń pẹ́ yìí, doctor.
Fine, gbogbo yẹn probability ni. Ẹ̀jẹ̀ oníkálukú lè bára lọ, wọ́n lè jọra wọn. Ẹ̀yin ò tí ì sọ fún wọn pé ọmọ àti bàbá kan náà ni wọ́n jẹ́. Tí DNA bá jáde, Tá bá rí pé ó jẹ́ bí 90%, then it is questionable. Gbà ẹ́ la máa lè wọ inú root ọ̀rọ̀ yìí. Tá a máa lè fi sọ pé okay, fine, àwọn ọmọ yìí o, tìyín ni, wọn ò dẹ̀ kò yẹ kó jẹ́ ọkọ àti ìyàwó. Ìbejì ni wọ́n. Ẹ get it?
I know. I miss them. I want to hold my kids. I want to hold them.
You've waited for 25 years. 25 good years. You will hold your children, don't worry. Okay? Ẹ pẹ̀lẹ́. Tí DNA test bá ti jáde láti lab nsìn, then there won't be any problem. Ṣé ti gbọ́? Please just take time.
Ṣé kí n sọ àbí kí n má má sọ ni?
Báwo lẹ lára yín? Mo hope ẹ ti strong dáadáa.
Ọkọ ẹ̀ náà kọ́.
Ọmọ tó dé sí mọ́ mi.
Well done, sir. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú iṣẹ́.
Doc.
Ọkọ mi, báwo ni?
Ẹ sọ pé ẹ ń bọ̀. So kí ni a máa fi ṣe náà ìjọba yìí o? Ah, sorry, ṣé ẹ rìn papọ̀ ni àbí ó kàn wá coincidental?
Ṣé rí ìpéjọpọ̀ wa yìí kò wá coincidental or accidental. In fact, èmi ni mo ní kí àwọn ọmọ mi kí wọ́n pàdé wa níbí báyìí torí ọ̀rọ̀ tí a fẹ́ sọ ó concern wa gan. Ìgbà tí ẹ̀yin méjèèjì ní accident, a gbìyànjú àsápá torí pé ẹ need ẹ̀jẹ̀. A pe àwọn ọmọ mi yín kó wá donate fún yín, kí wọ́n wá donate ẹ̀jẹ̀ fún yín. Ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu fún wa pé ẹ̀jẹ̀ àwọn ìyá méjèèjì kò tiẹ̀ bá ti yín lọ. Èyí ló raise curiosity wa. Then Mrs. Bamgboye called my attention to that. But nǹkan tó wá jẹ́ ohun ìyàlẹ́nu fún mi ni pé ẹ̀jẹ̀ Mrs. Bamgboye nìkan ló bá ti yín mu, torí pé àti ẹ̀ ní orú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ nínú blood bank tiwa. So she was the one that donated the blood for the two of you.
Ẹ ṣé gan. In fact, àwọn ọmọ tí náà lọ́la ni. Àmọ́ àwọn ọmọ wọn kò sọ fún wa pé ọ̀nà ìnà kó ló fún wa lẹ́jẹ̀ ni. Ẹ ṣé gan, thank you so much, God bless you, ma.
There, a pè àwọn ìyá méjèèjì kí wọ́n wá sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́. Èyí náà ló tún fà á tá a fi push forward, tá a fi ṣe DNA test. But kí n tẹ̀ tó fún yín ní result DNA test, Mrs. Bamgboye wọ́n ní ọ̀rọ̀ kékeré kan láti sọ ká tó máa bọ́rọ̀ ẹ̀ bọ̀.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ kí n tó sọ nǹkan kékeré tí mo fẹ́ sọ, inú mi ò bá dùn tí ẹ bá lè gbà mí láàyè láti sọ kékeré díẹ̀ nínú ìtàn ìgbésí ayé mi. Ní 25 years ago.
Báńgbóyè, ọkùnrin 15, iná ò bẹ̀rù ọmọ ọba yámọ̀. Báńdé ọmọ epo rẹ́gùn tí ń sáré ojú omi. Ṣèní kẹ̀tẹ́ mo ṣèní kẹ̀tẹ́ àmọ́ bí ara rẹ̀ ṣàánú. Wọlé òbúpọ̀ àmọ́ yámọ̀ ọdẹ láa. Èrò àdèsí omi pọ̀ lówó ń pọ̀ mi àtẹ́nílé ọdẹ ọdẹ mo jì mo sì mọ gẹ́gẹ́rẹ́ ilé ọkọ àdèmójú ogun ò gbọ́dọ̀ bì àdè ní wọ́n gbàdé ọdẹ àmọ́ gbọ́dẹ àbíkún ní mu àmọ́ fẹ́ra wọn. Ilé bàbá tí aná ti ń jẹ́ oríkì ìwọ ní ọmọ tẹ́ ẹ bá ti délé ẹ mọ́ bíá. Àbọ̀gbọ́.
Ẹ̀yin àtòríkì yìí ń ṣá.
Mi ò ní pẹ́ máa lọ. Mo wàá gbàgbé gẹ́gẹ́ bí orò ìdílé tíá. Bẹ́ẹ̀ bá ti bí méjì báwọn, èèyàn máa ń ṣòro fún ọ ní lọ́dọ̀ wa.
Ẹ kú kàìsà.
Ìyá èjì.
Èmi nìyẹn.
Èjì rẹ̀ yóò dáa fún báńgbé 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 báńgbé. Èjì rẹ̀ ará àsokùn wìnìwìnì lójú orogún. Èjì rẹ̀ bá bí ń bájó. Èjì rẹ̀ bá bí ń báyọ̀. Èjì rẹ̀ ará àsokùn ẹdun ajígbórí igi rétérété àtètè jí onílẹ̀ gbálẹ̀. Lẹ́.
Mo lè kí orí tèmi ló ń wú o.
Ìkejì ń bọ̀.
Ó ń sùn lọ́wọ́ nílé. Mo gbóyin náà, mo ṣe jáde pé ẹlẹ́sìn lọ.
Ó mọ retí mi ní anípàdé kan láàrin ọmọ ilé wa ọgbọ́n bí mo sì jẹ́nu yóò yẹ yín gẹ́gẹ́ bí nǹkan tí mò ń bá bọ̀. Ẹ gbúdọ̀ tètè wálé ká sọ̀rọ̀ fáwọn ìbejì kí gbogbo nǹkan ó dùn kó dùn, ká kó lù ká kó dùn bàtà ká kó dàáta ká jó sọ̀tún ká jó sósì.
Bàbá, sẹ́ńtúrì wo lẹ ń sọ yẹn?
Kí ni jẹ́ báwọn?
Ní táìmù tá a wà, ẹ sì fẹ́ máa kólù síta fún àwọn ìbejì. Ayé ò ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Ọmọdé ní sẹ́ ọ̀yà ìjì ìgbàgbọ́ òní amáṣòro ilé tíà.
Ẹ wo.
Ìgbàgbọ́ òde alọ́wọ́ èyí wo. Ah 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 ah, wo ìwọ àtọkọ rẹ, ẹ gbúdọ̀ jíjọ wá ń jọ náà. Ẹ tètè wá o, èmi gan wà ń lédè yín, gbogbo àwọn aráalé wọn ti sọ fún wọn sọ gbọ́.
Daddy, ṣe rí, kò sí problem, mo tẹ̀ pé time tẹ́ sọ yẹn à nílé wa báyìí.
Ẹ ti rí.
Ẹ kò sí much, but nǹkan tó yẹ ni pé ẹ pé in 2 months time báyìí, December máa dé, then mo dẹ̀ máa wálé ọdún. So tí n bá dẹ̀ máa wálé ọdún àti kí n tún máa bọ̀ báyìí wá ṣe orò kan á difficult díẹ̀. Ẹ jẹ́ ká kó mú òrò yẹn pẹ̀lú ọdún yẹn, ẹ jẹ́ ká fi sígbà kan. So tá a bá fi sígbà kan, èèyàn á lè please wa. So èmi àti ẹ̀rọ mi.
Ọ̀dà àbáwọn yóò dáa fún ọkùnrin níjà sọnù. Ẹ̀yin ìyá méjì, ẹ gbúdọ̀ jọ máa bọ̀ o, ẹ gbúdọ̀ jọ máa bọ̀.
Ẹ jọ máa wá, daddy.
Àgbéyẹ̀ lalákẹ́dùn gbọ́mọ tiẹ̀ lọ́rùn.
Ẹ wo, ẹ jẹ́ kí n gbélé wọnú ilé kí n máa yín kó ẹrù dára bá mi kó fáwọn màmá mi.
Wo, bá mi tọ́jú wọn, tó bá tún máa tó yá èjì ni ó tún jẹ́.
Tó bá yẹ ẹ bá fà á o.
Lẹ́ ọlọ́sọ́jà orí nǹkan gidi mú wálé àbọ̀gbọ́.
Mo rí èèyàn fi jọ. Mo rí èèyàn fi jọ. Báwo ni jẹ́? Wọ́n bí lè pé àwọn nǹkan tá a máa lò lábúlé lọ ti gẹ́ẹ̀tì gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ pátápátá ni mo ti rà. Tẹ̀lé wípé owó tẹ fún mi ò tó, àmọ́ mo yá yín lówó kan. Mo dẹ̀ yá yín ni mo máa gbà padà.
Ní ọ̀kì í ṣe dídì mo máa san yẹn. Pẹ̀lú àwọn bottle water táwọn ọmọ yẹn lè lò lọ́wọ́.
Gbogbo nǹkan táwọn ọmọ mi máa mú pátápátá tó máa jẹ, gbogbo ẹ̀ ni mo ti pack, everything ti wà ní order.
So àárọ̀ lọ́la máa take off nìyẹn.
Ó kàn jẹ́ pé ọkọ mi ò kó ilé ọdún tá a fẹ́ lọ yìí. Ẹ wò ó, kò ń ṣe tí orò tí wọ́n fẹ́ ṣe yẹn ní problem mi o, mi ò ní guest ẹ̀. Ẹni làwọn ọmọ yín, ètò tó bá wù yín lè fi wọ́n pa. Àmọ́ spirit mi ò travel lọ́la. Kò wù mí ká rin ìrìn àjò yẹn. Spirit mi ò gbà ká lọ.
Wẹ́ ó tẹ̀ jẹ́ pé ìgbà táwọn daddy tí wọ́n bí ló bá ti sọ kínní, mo ti sọ fún daddy pé mo ń bọ̀. Káàpé mi ti promise wọn pé mo ń bọ̀ nílé bá ìbá better. Then kí yẹn náà kì í ṣòro náà, àti ẹ̀ máa ń kólù síta, wọ́n á dẹ̀ ṣe àwọn ẹ̀wà funfun, wọ́n á ṣe àgbàdo tó ní wọ́n máa ń sè, wọ́n á dẹ̀ jó, àwọn kan á bẹ̀rẹ̀ sí í jó, àwọn obìnrin ilé á máa gbowó, wọn kì í ṣe jù bẹ́ẹ̀.
Ọkọ mi, tọ́rọ̀ tí yín bá yé mi, ẹ jẹ́ kọ́rọ̀ tèmi náà yé yín. Mi ò sọ fún yín wípé ká má ṣòro àbí ká má ṣe ọdún. Ẹ wo gbogbo nǹkan tá a rà pátápátá, a lè kó ránṣẹ́ sí wọn kán fi ṣe ọdún, kán fi ṣe òwò tán fẹ́ ṣe fáwọn ọmọ. Tó bá dẹ̀ dẹ̀yìn ọdún, á padà lọ bá wọn. Spirit mi ò kàn travel ni.
Ok, jẹ́ ká ṣe pété tá a bá ti délé, àwọn kìnìún ẹ̀ máa kó fún wa wá ní lọ bí òru yẹn, àdẹ̀sọ́dún tiwa, a máa padà bọ̀, ìyẹn tún kọ́.
Ọkọ mi, ẹ jẹ́ kí àlàyé mi tí mò ń ṣe fún yín kó yé yín dáadáa. Tẹ́ bá lè gba ọ̀rọ̀ mi rò kílẹ̀ tó mọ́ ká má rin ìrìn àjò yìí, inú mi ò bá dùn. Àmọ́ tẹ́ bá wá takú wípé dandan ká lọ, tọkọ láṣẹ, nǹkan tẹ́ bá ṣe ni mo fara mọ́. Ní ìgbà tí accident yìí ṣẹlẹ̀, mo lò bí some months ní coma, but thank God for my life pé mo padà survive ẹ̀. But mo béèrè ọkọ àti àwọn ọmọ mi, wọ́n jẹ́ kí n mọ̀ pé ọkọ mi bá ìjàmbá náà lọ. Wọ́n á rí àwọn ọmọ méjèèjì mọ́ títí di àsìkò tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Mo gbé àgbélébùú mi láti gbà mí. Àmọ́ sí ìyàlẹ́nu mi nígbà tí ẹ ní accident tẹ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, tí àyẹ̀wò àwọn màmá méjèèjì ò bá kankan nínú ẹ̀yin méjèèjì mu, tó jẹ́ pé èmi nìkan ni ẹ̀jẹ̀ mi àti yín papọ̀. Àsìgbà náà ni mo ti ń fura wípé ah, kí ló lè ṣẹlẹ̀? Àmọ́ nígbà tí àwọn màmá yìí sọ ìtàn bí wọ́n ṣe adopt obìnrin, tí wọ́n dẹ̀ ṣàlàyé bí wọ́n ṣe gbé èyí ọkùnrin nínú àgbàrá ẹ̀jẹ̀ nínú accident tó ṣẹlẹ̀ sí wa níbi tí ó ti ṣẹlẹ̀ gangan. Ah! Nǹkan tó fà á tá a fi lọ ṣe DNA test tá a ṣe lélẹ̀.
Ibòmí ló tuntun ní pain tí ara ti ń orí máa ń okay. Ó ní o máa ń react sí queen, máa ń yọ ẹ lára. Okay. Torí fever kan ní ọjọ́ pé typhoid nǹkan tó ń ṣe, so àwọn omi tó ń mu, o ní láti máa wò ó. O gbọ́? Àwọn omi kómi yẹn ò ní máa bá wọn mú. Ah, ah, Mrs.
Doctor, doctor, result DNA ti jáde.
Bamboye. Kí ló ṣẹlẹ̀?
Èmi ni mo làwọn táyé kan ẹ̀. Èmi ni mo làwọn ọmọ mi, doctor.
Eh, but ah, Mrs. Bamboye, ẹ dúró torí Ọlọ́run. Ah, that's true. Congratulations.
Thank you.
Ah, this is lovely. A máa invite àwọn parents yẹn ká lè sọ fún wọn pé
A ní láti invite wọn. Ẹ jẹ́ ká lọ bá wọn sí nǹkan káwọn ọmọ mi fún mi.
Mrs. Bamboye, ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa ọmọ yìí, ọmọ òòjọ́. The adults. Àwọn ọmọ tó ti ṣe tọ́tọ́ ti wà ní ọkọ tó wà ní, ah, no, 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 no. Tó bá di weekend, ìgbà ilé mi máa ráyè. A máa invite both parents. Then a máa lè sọ fún wọn.
Ẹ ṣì jùmọ̀, doctor. Why not tomorrow?
Ẹ dúró náà, ẹ jẹ́ àṣefarabalẹ̀ ṣe gbọ́. Ẹ má worry. Ọlọ́run tó ti ràn wá lọ́wọ́ títí di ìsìn a yanjú gbogbo ẹ̀ pátá. I'm so happy. Ah, okay, all right, ẹ ṣì dì mú.
Thank you.
All right. So, sorry, ọmọ mi. Nǹkan tí wàá ṣe sí, lọ sí ọ̀dọ̀ àwọn pharmacist tó máa fún ẹ láwọn oògùn tó máa lò. Ẹ bá ń pe nọ́ọ̀sì tí kò máa bọ̀ tiẹ̀. All right, this is it.
Doctor, you see, mi ò understand gbogbo àwọn nǹkan tí mo rí ní, àwọn terms and terminologies tí wọ́n fi kọ àwọn kìíní ò really yé mi. And doctor, I want to be double sure of nǹkan tí mo gbọ́. Mommy, ṣóòótọ́ ni nǹkan tí.
Bẹ́ẹ̀ ni ọkọ mi, òótọ́ ni, mi kọ́ ló bí ẹ.
Mọ́mì, ṣebí kò kàn wá.
Ọkọ mi, ọkọ wa. Mọ́mí kọ́ mo bí ẹ. I'm not your biological mother.
I can't believe this. Ẹ sọ fún mi pé irọ́ ni.
Sọ bó ṣe rí gẹ́lẹ́ lọ ṣe sọ yẹn, mi kọ́ mo bí ẹ.
And with the result ti DNA tí ẹ wò yẹn, pẹ̀lú bí àwọn ẹ̀yà méjèèjì ṣe rí, àtẹni tó adopt àtẹni tó gbé ìkejì nínú àgbàrá ẹ̀jẹ̀, ó fi yé wa pé Mrs. Bamgboye àwọn ni màmá yín àti pé ìbejì lẹ́yìn méjèèjì. Yes.
Mọ́mì, ẹ sọ fún mi pé irọ́ ni.
My dear, it is true. It is true.
Ìbejì lẹ́yìn méjèèjì. Ọkùnrin ní Táyé, ìwọ ni Kẹ́hìndé mi. Èmi ni mo bí yín.
Bó ṣe rí kọ́ ni.
Ìyanu, ìyanu, Ọlọ́run ìyanu, fọ̀rọ̀ mi ṣe yanu. Ìyanu,
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Kí mo rí ṣe fún yín?
Ẹ̀gbọ́n mi, ṣé o mọ arábìnrin?
Èmi ò mọ̀ o. Bí n bá sì rí i rí, yóò ti pẹ́ nù.
Tún wò dáadáa, wò lẹ́ẹ̀kan sí.
Ẹ̀yìn Àrẹ̀mú, dákun ràn mí lọ́wọ́.
Ikú dafárú, ikú dọ̀pẹ̀lẹ̀rú. Ṣó o mọ̀ pé ìyàwó Bámgbóyè rèé?
Aya mi.
Ó nu.
Aya mi.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Ọkàn rẹ ó balẹ̀.
Àṣẹ.
Ò ní sunkún mọ́. Bó o lẹ ṣe wá rìnnà kóra yín?
Òun rò yóò ń kánjú. Aláàfin òrebì kankan. Ẹ̀yìn àwọn ọmọ méjèèjì jó mọ̀ wọ́n báyìí. Ó tiẹ̀ lè mọ̀ wọ́n. Ó lè mọ̀ wọ́n. Ọjọ́ pẹ́ mẹ́bí àwọn ọmọ tí Báńgbóyè àtìyàwó rẹ̀ ń kó bọ̀ ńlé tí wọ́n ní ìjàmbá mọ́tò tá a rò pé wọ́n ti kú tewétegbò.
Wọ́n kú tewétegbò.
Àwọn ọmọ ọ̀rẹ́ wọn ò kú o. Káyé kẹ́yìn ọjọ́ sí rèé o.
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ tí mo bí fún Báńgbóyè kalẹ̀.
Àwọn lòun ò yó.
Ìjìrẹ́ mi, ìjìrẹ́.
Àwọn lòun ò yó.
Ojú Báńgbóyè mò ń wò yìí o. Ìjìrẹ́ mi. Ẹ̀dùnbálájọ orí ọ̀bẹ́kìjì bẹ́kẹ́jẹ́ orílẹ̀ olówó kò yá bẹ̀ ọ̀bọ̀sílẹ̀ olójì ó sọ wọ́n dùn nígbà aṣọ.
Ẹgbẹ́ mi ó ti orin tó ló ń kọ yóò.
Àrẹ̀mú, aya mi, aya mi, ilé ìdòwò wà pẹ̀lú rẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀, ó jẹ́wọ́ ọmọ. Ẹ̀yin ọmọ mi, Báńgbóyè, ọ̀run rẹ̀ rè o. Elédùà, ọpẹ́ rẹ o, mo dúpẹ́ o Elédùà. Ẹ̀yin aya mi, dákun, ọjọ́ náà ti rìn díẹ̀, gbogbo ètò wa ṣókùnkùn ń bẹ̀ o, dákun sí aṣọ lójú rẹ̀ fún mi.
Ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa. Ṣé bí Ọlọ́run mọ̀mọ́ fẹ́ fi ọ̀rọ̀ àwọn ọmọ méjèèjì fi ṣe ìyanu fún mi ni. Táyé rè, Kẹ́hìndé ló jókòó yìí. Nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà yẹn ṣẹlẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tó gbé Táyé lọ, ọ̀tọ̀ lẹ́ni tó gbé Kẹ́hìndé lọ. Àmọ́ Ọlọ́run ọba ṣèyí òwò ṣe ló tún ní kí àwọn méjèèjì kí wọ́n rìn pàdé ara wọn.
Mo dúpẹ́ bàbá mi lọ́run àrídẹ́kọ́dá ibi ọba wà ilẹ̀ rẹ ní.
Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, tọkọ-tìyàwó ni wọ́n o.
Rárá o, rárá rárá o.
Àgbẹ̀dọ̀, dákun, ẹ̀yin kí ló fẹ́ wí lẹ́nu? Ewi.
Dá padà, n ò gbọ́ dáadáa o.
Bàbá, ṣé kí n mọ́tọ̀ yín? Ọdún 5 tó ti ń ṣe lọ́kọ láyà lẹ́ẹ̀dì ara wọn ni. Ṣé bí ẹ̀rọ ọmọ bí wọn ló gbé wọn délé ìwòsàn tèmi ti ń ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. Ibẹ̀ ni mo ti ń ṣe àyẹ̀wò tí àyẹ̀wò ẹ̀jẹ̀ wọn ti papọ̀ mọ́ tèmi ni mo á bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí. Ni mo fi padà mọ̀ pé àwọn ọmọ méjèèjì, èmi ni mo fi inú ara mi bí wọn. Àwọn ọmọ tí mo bí fún Báńgbóyè ló jókòó yìí.
Ó tó, dákun dákun aya mi, dákun ní sùúrù. Àwọn méjèèjì di tọkọ-tìyàwó ọdún 5 sẹ́yìn. Ẹ wọnú Àrẹ̀mú, nílé wa kò gbúdọ̀ rí bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ mọ́ wú ọ̀rọ̀ yìí níran o. Bẹ́ẹ̀rù bá kọ òkè, bó bá kọ ilẹ̀, ó níbi kan á gbé kà. Kí ni ká ṣe nídìí ọ̀rọ̀ yìí?
Àrẹ̀mú.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Àrẹ̀mú.
Pọmọlẹ́kún pọmọlẹ́rìn lọ̀rọ̀ yìí.
Àwọn bàbá wa mọ́nímọ́ní. Àwọn bàbá mi mọ̀nìyàn mọ̀nìyàn. Wọ́n ní bí nǹkan bá rí bó ṣe rí, ó ní bí àtúnṣe é ṣe. Wo aya mi, ṣé o rí n tó ṣẹlẹ̀ yìí? Ó látúnṣe o. Orò là á ṣe fáwọn ọmọ yìí o. Orò tó yẹ ká ṣe fáwọn ọmọ yìí ńlá ṣe fún wọn o. Ṣé Àrẹ̀mú rántí pé orò ilé náà ni wọ́n ń kó wọn bọ̀ wá ṣe ń gbà náà? Báwa ṣe ń ṣe lágbo ilé tiwa nù tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ń fi ṣẹlẹ̀ ńgbà náà. Ètùtù a ṣòro léwu, a tún wá ṣètùtù, pàápàá jùlọ èyí tí ó jẹ́ ọmọbìnrin yìí, a gbọ́dọ̀ ṣètùtù ńlá fún tuọ̀tù àwọn àgbà sí ni. Ta ni Táyé inú àwọn méjèèjì? Ìwọ ń Táyé. Wo ọmọ mi èjì rẹ yóò dáa fún ọ o.
Ń bà mí.
Sọ̀rọ̀ rí bí mo ṣe ń bá ọ wí ní ìsìn ní ìsìn, bí mo ṣe ń bá ọ sọ̀rọ̀ ní ìsìn ní ìsìn. Má rí èkejì rẹ gẹ́gẹ́ bí aya o.
Ẹ ṣe lọ́kọláya rí o, ìbejì rẹ ni o. Bẹ́ẹ̀ náà ni ìwọ obìnrin yìí láti mo ṣe ń sọ̀rọ̀ yìí, kì í ṣọkọ rẹ mọ́ o, ìkejì rẹ ẹ̀yìn okùn kan náà ni lẹ tòrò mọ́ tẹ́ ẹ wá sílé ayé. Ẹ wo aya mi.
Mo ń gbọ́ yín.
Orò la máa ṣe fún wọn, bá a bá sì ṣòro ó tán, àbùṣe bá bùṣe. Ṣọ́ wá rí ìwọ ọmọ mi obìnrin Kẹ́hìndé, a gbọ́dọ̀ ṣe ètùtù àgbà òun fún ọ, torí bá a bá ṣe ó léwu. Bó fẹ́ igba ọkọ kò ní lè lórí ọkọ látàárọ̀ dalẹ́. A gbọ́dọ̀ ṣe ètùtù fún un. Ǹlẹ́.
Yeah, Daddy, ẹ ṣé gan sir. Kíní kan ni mo fẹ́ béèrè sir. Ṣé tí a bá ti ṣe gbogbo àwọn ètùtù tẹ̀sán yẹn sìn, ṣé kò ní sí wàhálà kankan mọ́, kò ní sábúrú mọ́?
Ah, kò
Kò sí wàhálà kankan.
Ẹ ṣé, mo dúpẹ́, Daddy.
Yóò dáa fún ọ, yóò dáa fún ọmọ mi.
Ṣé tí wọ́n bá ti ṣe orò yẹn, ó dá yín lójú wípé tí mo bá ti ní ọkọ, èmi náà máa fi inú mi ṣoyún, màá dẹ̀ fi ẹ̀yìn mi gbé ọmọ pọ̀n?
Ọbọ̀kùnrin Wọ́n akọlọ̀ gìdán bí ọmọ bí àwọn ọkùnrin léa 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 báyìí, ó tún bọ́ bí iye tó o bá sì fẹ́ bí ni.
Ó bí méjì gan, ó tún bí méjì.
Ilé ìdúrà ó mọ̀ sí o, àbúrò mi gbàgbé.
Ẹ̀gbọ́n mi.
Ẹ̀yìn bó tiẹ̀ wá jẹ́ wípé gbogbo ìta àbá fi sunkún, ayọ̀ ló já sí.
Ayọ̀ ni.
Aya mi, mo bá ọ yọ̀, èmi náà bára mi yọ̀ ẹ̀mí òkè òkú oríire. Èyí tó kù nínú ìtàn
òdìnnú bàǹtẹ́.
Kèrègbè tó fọ́ ti dẹ̀yìn lẹ́yìn odò.
Ọmọ Kẹ́hìndé. Omi làbùwẹ̀, omi làbùwẹ̀, ọnìkan èébó mi ń sọ̀tá o. Ẹ̀yìn, bí omi bá balẹ̀ á nípa, òjò balẹ̀ tá wàìwàì. Ẹ ọ̀rọ̀ ayé rẹ nípa nu. Ó ní ọ̀rọ̀ ayé rẹ nípa nu. Ọkàn rẹ ó balẹ̀, ó bọ́kùnrin, ó bóbìn. Ẹ̀yìn, gbogbo ìsìnkú ayé, ìsìnkú ọ̀run kan parapọ̀ kan ṣe ọ́ lóore. Yóò ti rí nù.
Odò tó ń ṣàn kó máa gbére tiẹ̀ bọ̀ kára.
Ẹ a ti wẹrí fún ọmọ Táyé Lolú, orí rẹ̀ sì ti rọ̀ mọ́, ẹlẹ́dàá rẹ̀ ti pín in níre. Ẹlẹ́dàá Kẹ́hìndé kó pín ọ níre o. Gbogbo àwọn ìbejì tí ń bẹ ní àgbáláyé kan ro tiẹ̀ rẹ, bí ó ti rí nù. Tó. Ẹ̀yìn Táyé, ó yá gbé kọ̀ọ̀kan kò. Fọkàn rẹ dánìyàn bíi ti Táyé rẹ, fọkàn rẹ dánìyàn. Sọ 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 kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn rẹ tó ń fẹ́ gangan o. Sọ.
Ntọ́ka ẹ̀rọ ọmọ tó ń fẹ́.
Ẹ ò wí sínú odò.
Sọ báyìí.
Gbogbo àṣẹ́gun.
Kò yí padà.
Jáwé lura. Ó yá, gbé kẹ̀kẹ́ gbé sójú odò lọ káwọn ìyá mi ó tẹ́wọ́ gbà. Màdé.
Ẹ mọ wọ ẹ̀yìn o.
Ó yá, ó yá.
Ẹ gbà báyìí.
Ẹ lọ bá.
Ẹ gbà báyìí.
Má bójú wo ẹ̀yìn o.
Orí àpáta ń wo.
Táyé Lolú. Ọkàn rẹ ó balẹ̀ ọmọ rẹ. Ẹ rọra máa lọ bá.
Ẹ mọ wọ ẹ̀yìn o.
Àmọ́ gbéra gbéra gbéra.
Happy oh, happy oh, eh. Happy oh, happy oh. Now we are happy, forever we stay happy. Eh. Happy oh, happy oh. Now we are happy, forever we stay happy. Happy oh, happy oh. Happy oh, happy oh. Now we are happy, forever we stay happy. Eh. Happy oh, happy oh. Now we are happy, forever we stay happy.
Ẹ mọ̀lẹ́, ẹ lẹ́mọ̀ o, pé kò sí o.
Wọ́n fẹ́ rí yín pa ọ̀rọ̀ mi.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ, mo níbi tí ìyá rẹ̀ bá bá òde ọmọ rẹ̀ ọjà lẹ́yìn.
Ah, rárá sà, a wá láti iléeṣẹ́ Ọmọyẹmí Promotion Company. Àwa máa ń ṣagbátẹrù àwọn òṣèré orí ìtàgé tàbí ẹni tó bá ní ẹ̀bùn orin kíkọ.
Àti ijó jíjó.
Àbí ọ̀dọ̀ yín ló ti gba fọ́ọ̀mù kan tó lóun fẹ́ gbà?
Bẹ́ẹ̀ni bàbá. Then ọmọ yín wà lára àwọn mẹ́ta tó gbégbá orókè nínú ìdíje tí a ṣe kọjá yìí.
Ọmọ ẹ lára àwọn mẹ́ta?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá fi kalẹ̀ sí, ẹ wá fi kalẹ̀ sí, ẹ wá fi kalẹ̀ sí. Ń bọ̀, ẹ ní sùúrù fún mi. Ẹ fẹ́ o, mò ń gbọ́ yín o.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ ní ẹ̀ẹ̀kan daddy, ọmọ yín wà lára àwọn mẹ́ta tó gbégbá orókè ní iléeṣẹ́ wa fún ìdíje tí wọ́n wá ṣe. Ìdí nìyẹn tí
Ó wà nù.
Bẹ́ẹ̀ ni daddy.
Ó jókòó jókòó bọ̀ dáadáa.
Ìdí nìyẹn tí àwa ṣe tẹ̀lé wa wípé a fẹ́ mọ ẹyẹ tí ó ṣú. Nípa àwọn ọ̀rọ̀ tí ó bá wa sọ nígbà tí a pè sínú ọ́fíìsì wa. Ó bá wa sọ àwọn ọ̀rọ̀ nípa àwọn challenges tí ó ní nípa ẹ̀kọ́ ẹ̀, wípé àwọn òbí òun ní agbára láti tọ́ òun ní ilé ìwé.
Kì í ṣe bẹ́ẹ̀ ni pé mi ò lè tọ́. Mo ní àwọn àbúrò ẹ̀ tí mò ń san school fees ẹ̀, tí mò ń náwó lé lórí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni pé èèyàn sun owó náà ni bẹ́ẹ̀ èèyàn bá da owó lé lórí. Mo ti pè é jókòó báyìí, mo pè ya ẹ̀, mo ní kó lọ wá iṣẹ́ tó bá wù kó kọ̀, tó bá kọ̀ máa ra gbogbo irinṣẹ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ èèyàn bá da owó lórí eléyìí báyìí, ṣé ìṣe pé ẹni kó sun owó náà ni?
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn daddy. Tí àwa bá ń ronú bí ẹ̀yin ṣe ń rò, kò ní wà lára àwọn tí ó wá kópa nínú eré ìdíje tí wọ́n ṣe ní company wa. Bí ó ṣe jẹ́ abarapá yìí, ẹni tí ò jẹ́ abarapá tó pé bíi ti àwa náà, nǹkan tí ó lè ṣe, ẹni tó pé bíi tiwa yìí kò lè ṣe, because ó really impress wa nínú ìdíje yẹn, because I expect àwọn nǹkan tó ṣe lórí stage nígbà tó bọ́ sí orí stage, I expect gbogbo nǹkan tó ṣe síta. Ìdí nìyẹn tó fi wà lára àwọn mẹ́ta tó gbégbá orókè nínú ìdíje yẹn. Ẹ̀yin ẹ níṣòro rárá lórí ẹ̀kọ́ ẹ̀ bó ṣe wà yẹn. Ilé-iṣẹ́ wa ti ṣetán láti ràn án lọ́wọ́. Then nípa ìdíje tí wọ́n ṣe.
Ní àfikún sà, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn mẹ́ta tó gbégbá orókè, a ní ẹ̀bùn ₦500,000.
500,000?
Bẹ́ẹ̀ ni sà, tí a máa fún, tí ó máa wá gbà ní ọjọ́ Monday sà.
Ìdájì mílíọ̀nù yẹn.
Bẹ́ẹ̀.
Nípa ẹ̀kọ́ tí a fẹ́ ràn lọ́wọ́ sí, ẹ ní láti fi ọwọ́ sí ibì kan ní.
Ọ̀rọ̀ rẹ gbà kí n buwọ́ lùwé. Kí ló dé? Ọmọ dáadáa. Ẹ ṣeun gan. Yóò dà fún yín o.
Gẹ́gẹ́ bí ìkejì mi ṣe sọ ní ẹ̀ẹ̀kan, èyí ti bọ́ sí òpin ọ̀sẹ̀ ńsìn, àbá sọ pé kẹ́ wá ní ẹ̀yìn, but ọjọ́ Monday yẹn náà ni ẹ máa wá. Ẹ wá bá wa fi ọwọ́ sí ìwé sọ̀wédowó tí ìkejì mi sọ ní ẹ̀ẹ̀kan, so a lè release ẹ̀ fún yín.
Yóò dà fún yín o. Bí Ọlọ́run ṣe jẹ́ kẹ́ ẹ dá sí ọmọ mi, Ọlọ́run ó dá sára ayé yín. Yóò dà fún yín.
Ẹ à ní pẹ́ máa lọ, because ó ní àwọn tí wọ́n
Yóò dà fún yín o. Ẹ ṣé o. Ọlọ́run máa dáàbò bo àwọn ọmọ yín. Ẹ ṣé o. Ẹ ṣé. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Ẹ mọ̀ ṣe o, ẹ balẹ̀ láyọ̀ o. Ẹ ṣé o. Ẹ mọ̀ ṣe o. Yóò dáa fún yín o. Ọlọ́run ó tutù ọmọ yín ṣe. Yóò dáa fún yín. Ẹ ṣeun mi gan o. Mo dúpẹ́ gan, mo dúpẹ́ gidigidi. Ẹ ṣeun.
Then tí ó bá ti ní time tá a need ẹ̀, a máa pè yín.
Yóò jẹ yín. Ẹ ṣeun gan.
Ẹ ṣé gan ni. Okay.
Ó dáa o. Ẹ ṣeun.
Happy o, Happy o, eh.
Ẹ ṣeun.
Happy o, happy o. Now we are happy. Forever we stay happy. Eh. Happy o, happy o. Now we are happy. Forever we stay happy. Happy o, happy o. Happy o, happy o. Now we are happy. Forever we stay happy. Yeah. Happy o, happy.
Ẹ wá sẹ́yìn díẹ̀, wá sẹ́yìn díẹ̀. Ẹ ọ̀dà báwọn.
Stay happy. Yeah.
Ọ̀dà o.
All in one night, everything change. I pray to God for my story to change. No pain, no gain. I live life with no pain. Moving up.
Up and down, I'm a hustler. One day, hustle go pay. Oh yeah, join me, make we party hard. Happy oh, happy oh, eh. Happy oh, happy oh. Now we are happy, forever we stay happy. Eh.
Ẹ̀gbọ́n mi, wọ́n ti dé o. Ẹ̀gbọ́n mi.
Happy oh. Now we are happy, forever we stay happy. Happy oh, happy oh, happy oh, happy oh. Now we are happy, forever we stay happy. Eh, happy oh, happy oh. Now we are happy, forever we stay happy. Eh.
Ẹ ǹlẹ́ o, á èjìrẹ́ ara àsokù. Gbéra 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 gbéra, ẹni gbọ́nájà orí ibi òtò tí ń ṣeré lẹ́lẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ ṣeun, yóò yẹ yín, ẹ jókòó ń bẹ̀ o, ẹ jókòó ń bẹ̀ o. Ẹ má bínú, ibi ẹ bá wa náà lẹ́ ẹ bá wa gbà bẹ́ẹ̀ náà ni. A ti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ gbogbo ewu ọ̀nà, ewu kinní kan, adúpẹ́ tí Ọlọ́run bá wa gbé fò. Ẹ bí ẹ ṣe débí láyọ̀ lẹ́ẹ̀tún padà láyọ̀ lógo ti Elédùà. Ẹ òjijì farapa lóòrùn àyọ̀wò ní tọkẹni. Bí ẹ ṣe padà débí láyọ̀ fíríngádá tí adìẹ ń bọ̀ látòkò ìmọ̀, bẹ́ẹ̀ lẹ́ẹ̀tún padà fíríngádá bí ìdá ṣe ń padà sínú àpò fíríngádá, kò ní bu yín nírú.
Àṣẹ. Àdúpẹ́. Ẹ dákun, sọ́kọ̀ ò jẹ́pọ̀.
Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Epo náà lọkọ̀ jẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìrìn, dúpẹ́ pẹ́ dé láyọ̀.
Ìrìn yẹn fẹ́ ṣe bẹ́ẹ̀ ń lọ díẹ̀ ní, màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Daddy, ẹ ọ ìyàwó àfẹ́sọ́nà mi ló tó sọ̀rọ̀.
Aya mi, bó o ti ń fòun ránṣẹ́ lórí aago mo ní ọkàn mi ti ń wí bẹ́ẹ̀ fún mi. Dìde dìde, síra síra lẹ̀ síra lẹ̀,
yóò dáa fún ọ.
Ẹ̀kọ́ mi náà ni.
Àná mi, yóò dáa fún ọ.
Orí yín ò ní burú.
Jókòó jókòó. Àdúpẹ́. Ẹ̀yin aya mi, dákun, kí ló kọ?
Bùsọ́lá lórúkọ mi sir.
Ọmọ Bùsọ́lá, ọmọ Bùsí ní ọlá. Ẹ̀yin ìlú wo nu?
Ọmọ Èkìtì.
Èkìtì èyí fẹ́ràn yóò pọ̀. Ẹ̀yin ó ti já.
Èkìtì.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀yin ẹ ṣé o mọ bàbá yìí, alàgbà MOB?
Bẹ́ẹ̀ni, mo mọ̀ wọ́n sà. Àwọn bàbá wa nìyẹn.
Ọ̀ka ẹ̀ láyé, èèyàn gidi ló mọ.
Kí ló kọ?
Ọládàpọ̀ lórúkọ mi, bàbá.
Ọlátúwádà mọ́nú Ọládàpọ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọládàpọ̀. Dákun, ìlú wo nu?
Ọmọ Oǹdó ni mí, bàbá.
Àwọn ajaja kọ́nù ẹ̀kímòkú, ọmọ onílà méjì sójú sẹ̀yẹ, ẹ̀kímòkú kan ìlà méjì méjì ìlà mẹ́rin. Nílùú àwọn èèyàn gbajúmọ̀ akọ́pọ̀ nílùú. Mo lọ nígbà kan, mo lọ ṣiṣẹ́ ńgbà náà ní ẹ̀kímògùn. Yóò dáa fún ọ. Ní agboolé bàbá mi Ògúnmọ́dẹ́dẹ́, àwọn èyí wí bẹ́ẹ̀ kó má rí Nígbà Elédùà àti tọ́ wa sọ́nà ní tá a ṣe ti ṣe gbogbo rẹ̀, ayọ̀ ló gbúdọ̀ tẹ̀.
bẹ́ẹ̀. Kì í ṣàkí. Bẹ́ẹ̀ni.
Ìjọ wa rè náà báyìí. Ìlú ìwọ ń bi mí ní ìbéèrè lọ́jọ́ Ẹ pé kí bó mo ní.
níjọ́ náà lọ́hùn.
Daddy, ọtí àdúrà yẹn.
Ọtí àdúrà nù. Àdúrà yín ti gbà, àwọn alálẹ̀ ti. Ẹ̀yìn Àrẹ̀mú bá mú.
Ẹ lè dá a lónìí. Gbogbo ẹsìn inú mi wọn ò lè kọ́sẹ̀.
Àrẹ̀mú wà á tún wọ kíní o. Owó àdúrà ni. Ó ti dá. Ó ti dá. Ó ti dá. Má ṣe yọnu. Owó àdúrà jọ ẹ fáwọn méjèèjì.
Rárá, èmi kàn ń sọ̀rọ̀ nu, mi ò
pé kí ni ẹ̀yìn ó dà ó dà.
Ẹ mọ̀ kó síbi tó jìnnà ni.
Bàbá mi ká ẹ. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ ṣe bí n bá ṣe ṣe ẹ fẹ́ àtàǹpàkò, ẹ ṣe àlàáfíà yín. Ó yá, àtàǹpàkò ẹ ṣe. Ẹ ẹni ọtí ó yá àná mi bá a ṣe ṣe nù. Ẹni ọtí ìtí ẹni bàbá yìí bà ẹ ti wáyé kan náà, ẹ jayé yín pẹ́ ni ẹ jayé bóyá bùkínà wọn.
Ìbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, òdìmùdìmù awo àwọn àgbàlagbà. Ẹ̀yin ọmọdé tẹ́ ẹ wá lónìí, Àwọn àgbà ní àkámúni tẹdún, ànàmúni tọ̀gà, òbìrìkì yìí wọnú odò kó bọ̀ lásán, bí òpa kan yóò pẹja nínú omi. Òrí kì í balẹ̀ kó mọ̀ fara èyí nǹkan kan. Ẹni kẹ̀lẹ̀bẹ̀ ò lọ́wọ́, kẹ̀lẹ̀bẹ̀ ò lẹ́sẹ̀, ṣùgbọ́n tọwọ́ tẹsẹ̀ ní fi mú ògiri. Gbogbo ire tẹ́ ẹ bá ti gbá mú kò ní bọ́mọ yín lọ́wọ́. Mo ní kò ní bọ́mọ yín lọ́wọ́. Àrọmọgbọ́mọpọ̀n náà ní tẹdún o, àrọmọgbọ́mọpọ̀n ní teku ẹ̀dá. Bẹ́ẹ̀ bá ti ń bímọ kan lẹ̀ tán báyìí, ẹ̀ẹ́dẹ̀ tún lóyún òmíì ni, kò ní kú mọ́ yín lójú. Bí a bá ń lu lọ́gànjọ́ òru, yóò mọ dún fún yín, ẹ̀ ní ràmúbọ́láyé. Àrọmọgbọ́mọpọ̀n ní teku ẹ̀dá, àrọmọgbọ́mọpọ̀n náà ní tẹdún. Bẹ́ẹ̀ bá ti ń gbé kan lẹ̀ báyìí, lẹ́tùn lóyún ìmíì. Ẹ ṣàmì. Lẹ́.
Bàbá, àdúrà ti gbà.
Ọmọ ìbalẹ̀ kọ́ mọ́ nípa.
Bẹ́ẹ̀ni.
Òjò balẹ̀ táwọn
Tápàpà.
Ẹ̀mọ́ tí àjọ.
Àṣẹ wàá ní tìrẹ̀kẹ́.
Ìyanu, ìyanu, Ọlọ́run ìyanu, fọ̀rọ̀ mi ṣèyanu.